Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Ṣe ìgbémọ́ra yẹn lásán bọ̀ wẹ́ bó ṣe yẹ kó máa lọ láàrin wa náà nìyẹn. Ìyẹn náà ni wípé cruise, ìyẹn ni pé cruise òun ni ó ti yẹ. Ìwọ ti gbàgbé, òun sọ, òun tẹnu mọ́ wípé ẹ pagbo ẹ, wọ́n ní o gaslight mi, wọ́n ní o sọ̀rọ̀ sí mi lórí show ẹ̀wọ̀n kan, ṣùgbọ́n ó ti gbàgbé bó ṣe máa ń fi Ẹ̀pàgbóyìnmí pápá. Ṣùgbọ́n Ẹ̀pàgbóyìnmíká máa ń wò ẹ́ nígbà tó bá sọ pé Ẹ̀pàgbóyìnmíká ń wo èèyàn kan. Ṣé Ẹ̀pàgbóyìnmíká ṣe show fún wọ gan? Ìwọ particular, Ẹ̀pàgbóyìnmíká ò ṣe show fún ẹ náà. Ẹ̀pàgbóyìnmíká ń pé ẹ kò lè dẹ́nìkan lóhùn nìkan kìnìkan. Ohun tí ò bá tó kẹ́pàgbóyìnmíká dáhùn sí, àgbàlagbà lẹ́pàgbó, tí ó bá yẹ kó dáhùn sí, kò ní dáhùn sí. Ìwọ particular tó ń sọ wípé kinní kan, ó mọ iye ìgbà tó ti ṣe show fún Ẹ̀pàgbóyìnmíká párìndín ni, kò ń ṣe navy, kò ń ṣe kinní kan, kò ń ṣe gbá. Ẹ mélòó ni Ẹ̀pàgbóyìnmíká ti wá dáwọ́ lóhùn? Ìwọ ó máa ń fi èèyàn kọ́ bọ́dì, ṣùgbọ́n òun fẹ́ kọ́ fi kọ́ sọ̀rọ̀ sí wọ. Gbogbo àti Ẹ̀pàgbóyìnmíká a ti ṣe show yẹn sìn, ó ti ń lọ bí ọ̀sẹ̀ bíi 3, ṣùgbọ́n kí ló ń ṣe? Ìwọ ò lè jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ó wá ń wá nǹkan tó fẹ́ fi gaslight ẹ̀. Irú ọ̀rọ̀ tàwa ń sìn, àwọn ò nídìí pé ká gaslight pé kíní tó bá ojúkòrò kò ń pojúkòrò jẹ ni. Mo ṣe máa ń sọ wípé má tí n bá ti wá sí side ọ̀dọ̀ ẹ, má lọ gbẹ́nu, má lọ ṣẹnu gọ̀gọ̀rọ̀ wá sí side ọ̀dọ̀ mi, because ó máa bitter. Ìgbà tó bá máa rẹ̀ wọ, kò ní rè mí. Ìgbà tó bá máa sọ pé wọ́ weak, kò ní rẹ̀ mí. So ìwọ ti gbàgbé ìyẹn wípé wọ́n lè máa fi ẹ̀pàgbó pa, ó lè sọ̀rọ̀ sẹ́nìkan. But anyway, it's good pàṣẹ tó rí ẹ wà lálàáfíà, ó wà òkè. Kò ń ṣe kó jáde, ó wá tó wá shift ẹnu síbì kan. Ó yẹ wá sọ pé ó ní gbogbo nǹkan tí wọ́n bá ń sọ, ó ní wọ́n recognize ẹju Ẹ̀pàgbóyìnmíká lọ. In which way? In which way jàre? Ẹ Olúṣèyí Adéníran, mo kí yín o, mo kí yín, mo kí yín mà, mo kí yín mà. Wọ́n mi ẹ bá mi kúnlé, brother mi bá mi kúnlé, mo kí yín. Bó dẹ́ ẹ̀ mọ́ mi ni, because èèyàn méjì mo rí nínú ẹ̀. Ó ní wọ́n recognize ẹ ju Ẹ̀pàgbóyìnmíká lọ. In which way? So nǹkan kan tó kàn mọ̀ ni wípé o fẹ́ forí lu, o fẹ́ dá, o fẹ́ manipulation yẹn náà ni o sì gbé wá náà. Mo kàn máa wò ó bọ́ ẹ DKY ó mature. Ohun tó yẹ kí kó máa kọ́rọ̀ ẹ máa dùn sọ lẹ́nu èèyàn nìyẹn. Tó téèyàn ò bá mature, ọ̀rọ̀ ẹ á dùn sọ lẹ́nu èèyàn. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó mọyì ìgbà tó ti ṣe show tó yẹ pé o parọ́ tá a ti sọ fún ẹ pé kó wá sọ padà. Ó mọyì ìgbà òní tó bá jẹ́ wípé ike òun ni a wá sọ, because ike gbogbo every ọ̀rọ̀ ẹ̀ ló ń jáde. Ọ̀rọ̀ ike tó jáde lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ó ṣe gbẹ́nu sí i. Ṣebí wọ yìí ló jáde tó ń ṣe dáadáa nínú ayé. Ìgbà tó dẹ̀ fẹ́nu ra ẹ gbọ́ tí Ọlámídé àbí etí ẹ di, mi kì í wò wọ́n, mi kì í wò wọ́n bọ̀, tó mọ èèyàn tó ṣe show fún Ẹ̀pàgbó, ó mọ èèyàn tó ṣe kíni tó ń sọ̀rọ̀ sí lágbájá, ó kì í wò wọ́n àbí o gbọ́ ohun tí Ọlámídé sọ lẹ́njẹ́ mẹ́ta yìí, gbogbo bó ṣe rán sínú Aṣíwájú bloggers, o gbọ́ yẹn, etí ẹ̀ ò lọ́bẹ̀ yẹn. Ẹ orin wípé nǹkan máa fi ń bú ẹ á ní dọ̀dọ̀yọ̀, kò ń ṣe dọ̀dọ̀yọ̀ nìkan, ó ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu nígbà míì. Ṣé wọ́n dìndín ń sọ̀rọ̀ sókété lásán ni?
À ń sọ òkété bí òkété ṣe ń rip àwọn èèyàn, and what we are talking and everybody dey on rí evidence here. So kí wàá ní o fẹ́ sọ? So má fi Ẹ̀pàgbóyìnmíká wé ẹ, má fi Ẹ̀pàgbóyìnmíká, má fi wéra ẹ. Tó bá jẹ́ pé ò ń sunkún nípa integrity, integrity Ẹ̀pàgbó kò ń ṣẹgbẹ́ títí ẹ. Ó ti yẹ bẹ́ẹ̀. Ẹ̀pàgbó ní àwọn tó ń bá sọ̀rọ̀, ìwọ ò lè ní àwọn tó ń bá ẹ sọ̀rọ̀ kí ìwà ẹ rí bẹ́ẹ̀ yẹn. Ó rí pé kò sẹ́ni tó fẹ́ ní àẹni, ó yẹ kó fi yẹn gan wò. Èèyàn tó bá jẹ́ wípé òun wò wípé nǹkan tó mú ọpọlọ dání ló ń ṣe, wàá rọ̀ wọn tó dáa tó máa bẹ́ẹ̀ ṣe. Eléyìí ò ń ṣe pé bí wípé mi ò kò ń ṣe pé bí eléyìí à ń fi fún ẹ. Tó bá ń ṣe nǹkan tó dáa, ó máa rí àwọn tó dáa bá ẹ ṣe nǹkan yẹn, torí ààyè ò gbà ìwọ gan mọ́ ni. Kí ni ààyè ò fi gbà ẹ́? Ìwọ náà nínú àwọn set tí wọ́n fi máa ń fi hàn bíi record jà, òun ló jẹ́ bó ààyè ò gbà ẹ́ mọ́. Gbogbo kíní yẹn láti pa record ò ṣiṣẹ́ mọ́. Bó o bá lọ record tó gbé wá, record ò ṣiṣẹ́ mọ́. Sọ́dọ̀ tèmi yìí lẹ́ máa sọ pé record fẹ́ ṣiṣẹ́. Bó o bá pè mí, máa sọ nǹkan tí mo sọ fún ẹ ni, ohun tí mo fẹ́ sọ máa sọ. So àwọn èèyàn ń free. Ibùgbọ́n tó o bá fún mi message, máa fi voice note mi, ẹnu mi ni máa fi dá ẹ lóhùn padà, because mi ò fi bẹ́ẹ̀ like pé kí n máa type, máa wà lẹ́nu iṣẹ́ ńgbà míì pé kí ní irú ìgbà mi ti máa ń ṣe show, mo lè máa ṣiṣẹ́ mi lọ. So èèyàn kan á máa expect pé kí n máa bá wọn type, mi ò ní lè ṣe kí ni ẹ máa fún ẹ voice note padà ní ọmọ jẹ́ ká sọ̀rọ̀, call, let's call. So ohun tó bá ti ní lè sọ tó bold sọ níta, má wulẹ̀ sọ pé ó fẹ́ báyọ̀ sọ ní kọ̀rọ̀. Mo máa ń repeat kíní yẹn. Ó ti yẹ. So o ò ní nǹkan kan pé o ti ṣe show láì mọye tó yẹ pé àti orí bíbá láti analyze ẹ̀. O dẹ̀ ní ẹ wọ́n ní pé mọ́mísí kọ́lọ́mbà àfọ̀rọ̀kẹ́ wọn ẹ wọ́n sọ pé wọ́n ṣe gbá kan. Ìwọ fúnra rẹ ló sọ̀rọ̀ yẹn náà. Ṣé bí wọ́n ló sọ? Ṣé bí nǹkan tó fẹ́ kọ́ bẹ́ẹ̀ sọ kọ́ máa bẹ́ẹ̀ sọ ló wá sọ lórí live? Ohun tó fẹ́ kọ́ máa bẹ́ẹ̀ sọ. Good morning, Àríkẹ́ Olówó Gold, mo kí yín. Junior Bakari, mo kí yín, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán. Ohun tó fẹ́ kọ́ bẹ́ẹ̀ sọ òun ló wá sọ lórí live. Kabiru, o gbọ́dọ̀ máa mọ nǹkan tó fẹ́ máa sọ ńgbà míì. Wà á rí i pé nínú show ẹ̀ tó ṣe yẹn náà, òun sọ wípé ẹ òun máa fẹ́ kéèyàn ṣe bí mature person. O ò dẹ̀ ṣe bí mature person because kò sẹ́ni tó straight from the heart kan ti ọ̀rọ̀ ẹ̀bọ ẹ̀ lẹ́nu. Ṣùgbọ́n mi dá pé torí wo mature, ó fi ọ̀rọ̀ bíi pé kí èèyàn kọ́ máa bíi pé kí wọ́n máa ọ̀rọ̀ tí wọ́n máa ń lò níta, ó yà sọ́tọ̀, ó lò fún inú ilé. Ọ̀rọ̀ tó yẹ pé wọ́n máa ń lò fárata ni o, because ohun tó máa ń lò fárata òun ló ṣe lò fún ara ẹ̀. Bẹ́ẹ̀ ni Mobank, good morning, good afternoon, Mobank. Ọ̀rọ̀ yẹn pé o tẹ̀ tún lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pé wọ́n sọ pé ọ̀rọ̀ mọ̀mísí ẹni tó bí ẹ, o tún lè sọ mọ́rọ̀ tó ń sọ tó fẹ́ fi sọ̀rọ̀ sí ẹ pàgbó yìí mí káyò ń pé nǹkan lè fi bú ẹ nìyẹn. Gbogbo nǹkan ló lè fi sọ̀rọ̀ sí ẹ because ṣáàtì ẹ kò ní mínì. Ó máa ń base nígbà tó bá máa sọ́nsìn wà ní ẹ wọ́n ń sọ̀rọ̀ òkété ni wọ́n ń sọ̀rọ̀ sí, òkété tó ń sọ̀rọ̀ sí ẹ, point làwọn ń yọ jáde nínú ọ̀rọ̀ tó ń sọ. O ò lè rí ṣáàtì tó kété kan ṣe tí òun ṣe pé nǹkan tó kété ṣe òun là ń sọ. Tá a bá fẹ́ wá fi pa, a fẹ́ fi pa, but ohun tó bá ṣe la máa fi sọ. But nǹkan tó kété ń ṣe, ìwọ ń dọ́gbọ́n yí torí o mọ wọn damages tó ṣe nínú ayé òkété. O mọ damages tó ṣe ní inú ayé òkété. So o need láti máa cover àwọn shit.
O ní láti máa cover shit. Whether you like and everybody like, Ẹ̀pàgbó ó ní integrity. Ẹ̀pàgbó torí yẹn ó jẹ́ èèyàn dáadáa. So tó bá wù àkàntàbó sàn kankan, ó ti depend pé kò dáa. Ìwọ ni kò yẹ̀wò ara ẹ wò, ìwọ ni kò yẹ̀wò ara ẹ wò. Ìgbà tó jáde lọ́jọ́ kìíní àná pé wọ́n kówó ìyá àbèjì jẹ, owó fámìlì ìyá àbèjì tó ń ná tó fi ń fẹ́ ṣe àràbù like you are doing before. Ìgbà tó fetí gbàdà gbọ́, keep it honest tó máa ń pera ẹ o. Ìgbà tó fetí padà gbọ́, o ò lè ṣe show tí o rí tí mò ń yọ fún ẹ. Èmi ń sọ àwọn nǹkan reality fún ẹ ní o, but ọ̀tọ̀ ni tí wọ́n ń gbé wá. O ti kọlu Ẹ̀pàgbó jáde tó o pè ní olè, tó o ní wọ́n kówó jẹ. Ẹ̀pàgbó jáde tó wá tún correction yẹn ṣe pé ọ̀gbẹ́ni wá, wọ́n ti ṣe kínní yìí. Ìgbà tẹ́pàgbó wá hand over àwọn kínní yẹn fọ́wọn ẹbí yẹn, jọ̀ṣọ́ wo ló wá ṣe? Ṣé ṣò tó fẹ́ wá ṣe rè tó fẹ́ fi reply Ẹ̀pàgbó? Ó dẹ̀ ń sọ pé ó ní integrity. Hello? Princess Olórí ẹwà tó méje. Ẹnu gbé ohun sí integrity máa ẹnu ẹ bẹ́ẹ̀ni. Mo bá ń kí comment yín gbà mí báyìí, ó máa ẹ̀yìn àti last king ẹ. Mo sọ nǹkan kan fún ẹ wípé yé máa wẹ́ alára ló ń gbáraga, yé máa rí Amẹ́ríkà ìlú tó dáa ni. Amẹ́ríkà ìlú tó dáa ni. Ó ní àwọn ibìkan tí mo ti máa ń lọ ṣeré ní TikTok. Ẹ̀gbọ́n kan wà ńbẹ̀, aláyé ni, aláyé ńlá òun ni ní Amẹ́ríkà yẹn. Kàbírù, Kàbírù aláyé ńlá òun ni. Àdẹ̀bá wa wà ní TikTok, àdẹ̀jọ́ máa jọ ṣeré. Wọ́n ń pè ní Ògo ọmọ ológo, ọmọ ológo. Àjọ máa wà, ó lè jẹ́ bí àbí 20 la máa jọ wà ńbẹ̀, àjọ máa ṣeré pẹ̀lú ọmọ mi, ọmọ mi, ó lè jẹ́ ọmọ Cairo, ó lè jẹ́ pé kínní ọmọ ó ní happy home, ó ní everything. Gbogbo èmi ni àwọn celebrities àwọn ló ń bá ṣe. Sórí star tó rí lókè yẹn, ìràwọ̀ tó rí lókè yẹn, òṣùpá tó rí lókè yẹn, kò ń bẹ̀bẹ̀ kó tó shine, toró ti ní àsìkò tí àsìkò àti ìgbà tí Ọlọ́run fi fún gbogbo wọn ni. Ó ti ní àsìkò tí Ọlọ́run fi fún wọn. Kò ní bẹ̀bẹ̀ pé ìwọ oòrùn, kò ní bẹ òṣùpá pé wá jọ, alẹ́ ló ń yọ, jọ mo fẹ́ lo alẹ́ yẹn, kò ní possible. Alẹ́ ní star, alẹ́ òun ni òṣùpá ló ní títí ẹ̀. Àárọ̀ mọ́rọ̀lẹ́ òun ní kíni, òun ní oòrùn ló máa lo tiẹ̀. So wí ibi Amẹ́ríkà kíníkan kíníkan tó máa ń fẹ́ wí. Ìwù gan, tó bá wo Ẹ̀pàgbó Yínká sí ẹ, wàá rí pé iṣẹ́ kan náà kọ́ lẹ́jọ́ ní. Wàá rí pé iṣẹ́ kan náà kọ́ lẹ́jọ́ ní. Wàá wá rí pé ìwà Ẹ̀pàgbó, tá a bá súnmọ́ra wa, kò ní jẹ́ ká mọ̀ wá ara wa. Tá a bá súnmọ́ra wa. Tó bá fẹ́ ṣàràbù ṣàràbù fún Ẹ̀pàgbó, wàá rí pé àwọn ṣóò míì tó bá ṣe tó bá ké bí aláràbò dé, normal thing, ẹ̀hẹ́n, ìyá fojú fò pé kìíní, but pé Ẹ̀pàgbó pé wáyé Ẹ̀pàgbó kéré nà.
Ẹ gbé call mi, mò ń bọ̀, ẹ má bínú. Ń sọ ń bì báyìí, you can lose battle, win another mino nada. Ẹ má bínú, kọ́ direct call kan ló lọ wọlé, direct call kan wọlé ni, ẹ má bínú. So now, aago ìgbàlá mo báńkì lásán, comment section yẹn á gbó, comment section yẹn á gbá ni. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi patronize àwọn vendors mi o, ẹ bá mi patronize wọn. Ẹ̀yin náà lolólùfẹ́ wa, ẹ̀yin ni olólùfẹ́ wa. Ẹ bá a share, ẹ bá a share show wa yìí. Ṣó ti yé? Kọ́ yẹn da orí kìíní ìrú kí ló mi mọ tó ó yẹ kó wẹ́ kó mọ̀ náà, customer mi ni. So now, o kàn lè ṣe kí ni, ẹ̀yin èèyàn mi, YouTube mi òun ni mo pin sórí page mi yẹn. Tẹ́ bá ti dórí kíní, ẹ lọ bá mi follow ẹ̀. Àwọn èèyàn mọ ibi tí link yẹn wà. Tẹ́ bá ti click kíní yẹn, ó máa gbé yín lọ sí YouTube straight. Ẹ lọ bá mi subscribe sí YouTube yẹn, ẹ lọ bá mi subscribe. Àwa bí 130 kíní kan, bí one kíní kan la wà ń bí báyìí. So àwọn shows wa á lè máa wà ń bẹ̀ náà, kò ní jẹ́ pé 30 30 days tí Facebook ń delete kíní ni ó máa jẹ́ pé kíní àwọn shows wa máa wà ń bẹ̀. Ṣó ti yé wa? So DKY, lọ wá bí jókòó sí, wàá rí pẹ́rìn tó ń rìn gan-an, ẹ̀rìn tó ń rìn gan-an ò rìn. So èmi yéè ti pé kéèyàn máa rẹ́rìn tó yẹ pé vibrating kíní, tó bá fẹ́ rẹ́rìn wá fẹ́ ṣe yẹ̀yẹ́ nǹkan, wá ṣe yẹ̀yẹ́ tó make sense. Ìròyìn ní yẹ̀yẹ́ tó ń rẹ́rìn kíní kan kíní kan. Ìwọ náà lọ tún ṣó ẹ̀yẹn gbọ́, kò kàn wo ohun tó kò fẹ́ sọ, ó kò fẹ́ wá wò pé kò fi ẹ̀pà gbó pa gangan, because orí show mi ni chat yẹn ti bá wọn. Lẹ́pàgbọ́ bá jáde tó wá fún ẹ̀jẹ̀ ń sìn, àwa dàbí bíi pé ó rí bákan lára ẹ̀, àwa dàbí pé ó rí bákan lára ẹ̀. Because ìwọ ń try láti ṣe kíni, o ti máa gbàgbé wípé o ti ṣe nǹkan kan fún yàn. O máa ń try, o ti gbàgbé pé o ti ṣe nǹkan fún yàn, but tó bá ṣe fún ẹ, ó máa ń dùn ẹ́. Mò ń bọ̀, ẹni yìí. Kíní ti pẹ́ ń sọ fún yàn, á máa gbé wá fún yín. So o ò nídìí pé.
Kinní kó máa rò pé o fẹ́ forí ohun tó sì ń fẹ́ ṣe náà ló sì ń fẹ́ ṣe, ohun tó sì ń fẹ́ ṣe náà ló sì ń fẹ́ ṣe. Ẹni tó gbé ṣó ẹ̀wà kó, ẹni tó gbé ṣó ẹ̀wà tó fẹ́ fi tákò Ẹ̀pàgbó, kò ṣe pé ó like ẹ̀ bọ̀, ó fẹ́ fi gaslight wọn pé ok, Ẹ̀pàgbó mo mọ mú ẹ máa yí kọ́kọ́rọ́ ẹ̀, òun náà lè reply. Ohun tó fẹ́ ṣe nìyẹn. O ò ní nǹkan kan tó fẹ́ jẹ́. Ṣé ìwọ gan life ẹ gan ṣó tó ẹ lò ní? Ìwọ gan manage life ẹ ní now. Thank you, Mobank. Life wọ gan fún ara ẹ tó ẹ lò now. Ẹ má bínú jàre, ọgbẹ́ ẹ ó dẹ̀ ń pè mí, ń pè mí, pè mí, pè mí, pè mí, fẹ́ fi ba connection life yìí jẹ́. Ẹ má bínú. Tó bá fẹ́ bá Ẹ̀pàgbò jà wípé orí life mi wọ́n pè síbẹ̀, ẹ wàá pè wọ́n, àwọn tó ń bẹ́ tó ń pè é pé kinní kan yẹn, kinní kan yẹn, wọ́n má wò yẹn, wọ́ fún Ẹ̀pàgbò níjà. Ó mọ̀ pé ó ní àwọn àgbàlagbà kan tó yẹ Ẹ̀pàgbò ń tijú wọn, tó yẹ pé Ẹ̀pàgbò máa ń tó máa bẹ́ Ẹ̀pàgbò sọ̀rọ̀ pé just look away, look away. Ṣó ti yẹ kó o ṣẹ̀ṣẹ̀ ń fún Ẹ̀pàgbò níjà tẹ́ pé ìwọ̀nba tẹ́pàgbò bá wá ń sọ yẹn, ìwọ ń rìdì mú. Ó rí pé nǹkan kan ń ṣe, ó ń ṣe ẹ ní ọpọlọ. Ó rí pé nísìnyí o tún sọ nínú ọ̀rọ̀ ẹ o, torí tó bá yá ìwọ náà ọ̀rọ̀ ẹ máa ń ṣiṣẹ́ bí aago ni. O sọnù ọ̀rọ̀ ẹ, o ní Àbíkẹ́ Jagaban, o ní ìwà àgbàlagbà ló ń wù. Ó mọ̀ wípé mature ni Àbíkẹ́, ó mọ̀ wípé ẹni tó ní orientation òun ni Àbíkẹ́. So tó bá dọ̀la, má tún wá yí padà o, because o fẹ́ fi ara ẹ wé. Ohun tó fẹ́ fi ara ẹ ṣe nínú show yìí nìyẹn, show tó ṣe nìyẹn o. Ìpèsè rí bèmi náà ṣe ń ṣe ń sìn, mi ò ń jáde bí Àbíkẹ́ kíní kan kíní kan, ẹ̀rí pàbíkẹ́ àtọ́bábù kò ní í ṣe kíní akànjáde lẹ́ẹ̀kan náà wà. Ohun tó fẹ́ fi ra ewé nìyẹn. Ṣé o ti rí ẹni tó ń bú dímọ̀ time to time, time to time, o tún sì ń padà? Ó yẹ ká máa ro ọpọlọ ra wa ká tó máa sọ̀rọ̀. And you claim you have òun claim wípé ẹ o ní kí lorúkọ ẹ, òun claim pé o ní kí lorúkọ ẹ, integrity, and ẹni tó o ti bú ló wá ń fi ọ̀rọ̀ ẹ̀ ṣe àwòkọ́ṣe. O ò lè fi ọ̀rọ̀ ra ẹ̀ ṣe àwòkọ́ṣe fún yàn. Ẹni tó sọ wípé aṣẹ́wó ni, ẹni tó sọ wípé ó ń ṣe gbá kan, ẹni tó sọ pé kínní, òun ló sì wọ́n fi ara ẹ̀ ṣe àwòkọ́ṣe. Kàbírù, ìwọ náà see your life now. Ìwọ náà wo, because àwọn ọ̀rọ̀ tá à ń sọ, àwa ń sọ fún MB ní pé kò sí ní tó jẹ́ pé integrity nínú ọ̀rọ̀ ẹ, kò sí ní tó jẹ́ pé honest nínú ọ̀rọ̀ ẹ. You are just a one way traffic.